Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lè ń kọ́. Ẹ̀yin èèyàn lé, èyí tá a gbọ́ yìí ó lágbára nítorí wípé kì í ṣe èní, kì í ṣe àná ni àǹtí wa A ló ti máa ń bẹ̀bẹ̀ lórí ìwà tó bá wù. Ẹ rántí gist kan tí a ṣe wípé ó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti wá sọ fún bàbá Werinla pé kí bàbá Werinla àti Tadéníkàwò kí wọ́n má lọ sí North Carolina. Wọ́n ní ìgbà tí bàbá Werinla tí wọ́n bínú, tí wọ́n sọ̀rọ̀ pé àwọn mọ̀ pé òun ló máa ṣiṣẹ́ yẹn, wípé gbogbo àwọn tó ní kán wá sí inú palace àwọn kíákíá, kó mú gbogbo wọn kúrò nínú palace àwọn. Wọ́n ní ìgbà tí Queen Naomi wá sí Royal Manor, àwọn àti bàbá Werinla wọ́n náà jọ wà ní Royal Manor. Wọ́n ní àǹtí wa wá kúnlẹ̀ síwájú bàbá Werinla pé kí bàbá Werinla kí wọ́n dáríjì òun àti Queen Naomi, pé kí wọ́n dáríjì òun, pé òun lòún gbé ìgbésẹ̀ yẹn, pé kí wọ́n wá sọ fún bàbá Werinla torí àlá tí òun ń lá. Wọ́n ní bàbá Werinla ní àlá wo ló ń lá àbí nǹkan tó ń rò. Ọ̀tọ̀ ní kéèyàn lálàá, ọ̀tọ̀ ní kéèyàn máa ro nǹkan nínú ọkàn ẹ̀. Wípé tí ò bá lọ so ewé agbéjẹ́ mọ́wọ́, wípé nǹkan tó máa rí, wípé kò ní da, wípé irú ìwà tó wù yẹn kó má tún try láti wù ú mọ́. A dẹ̀ tún gbọ́ ti àǹtí wa Fashion, wọ́n ní wọ́n wá sí inú palace, wọ́n ní wọ́n lọ rí bàbá Werinla pẹ̀lú àwọn family wọn pé wọ́n wá bẹ̀bẹ̀ wípé kí bàbá Werinla kan dáríjì àǹtí wa Fashion, wípé àwọn mọ̀ wípé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́, wípé ìwà tí àǹtí wa Fashion wù, wípé àwọn mọ̀ pé kò dáa, wípé ṣùgbọ́n kí bàbá Werinla dáríjì àǹtí wa Fashion. Nǹkan tá a gbọ́ nìyẹn tán ní àwọn family wọn wá sọ. Wọ́n ní àǹtí wa Fashion dẹ̀ kúnlẹ̀, wọ́n bẹ kábíyèsí wípé wọ́n dẹ̀ lọ sí chamber wọn, wọ́n lọ bá àwọn ọmọ wọn níbẹ̀. Nǹkan tá a gbọ́ nípa tàǹtí wa Fashion nìyẹn. Ẹ̀yin náà mọ̀ wípé láti ìgbà tí ọ̀rọ̀ Christiana ti ṣẹlẹ̀ ni àǹtí wa Fashion ti ń bínú sí kábíyèsí, tí wọ́n ní àwọn fẹ́ lọ ṣe birthday àwọn ọmọ àwọn ní ilé bàbá àwọn. Wọ́n ní kí kábíyèsí fún àwọn ní 22 million, àwọn fẹ́ fi celebrate birthday àwọn ọmọ. Àwọn dẹ̀ fẹ́ kí kábíyèsí ra ilé 550 million fún àwọn ní Èkó. Oríṣiríṣi nǹkan làǹtí wa ń béèrè lọ́wọ́ bàbá Werinla, ṣùgbọ́n wọ́n ní bàbá Werinla ní àwọn ò ní agbára nǹkan tí àǹtí wa béèrè, pé nǹkan táwọn bá ní àwọn máa fún àwọn ọmọ àwọn fún birthday. Wọ́n ní àǹtí wa kọ́ ló máa sọ nǹkan tí àwọn máa ṣe fáwọn, àǹtí wa kọ́ ló máa sọ iye ilé tó fẹ́ rà fún àwọn. Wọ́n ní ọ̀rọ̀ ilé tí bàbá Werinla tó ń rà fún Christiana, wọn ò ra ilé fún un, but wọ́n ní wọ́n fún ní 80 million láti ra ilé. Wọ́n ní nǹkan tí ó ń bí àǹtí wa Fashion nínú nìyẹn tí ó fi bínú tó fi kó ẹrù ẹ̀ tó kúrò nínú palace bàbá Werinla. Wọ́n ní ọ̀rọ̀ yìí, wọ́n ní ó ya àǹtí wa lẹ́nu torí wọ́n ní ó ní event kan tó yẹ kó attend ní ọjọ́ Monday nínú palace bàbá Werinla. Wọ́n ní nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n pè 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 pè, wọ́n ní kò wá, wọ́n ní kò dé gbé aago ẹ̀. Wọ́n ní ìgbà tí Dr. Elizabeth wá sọ fún bàbá Werinla pé wọ́n ti pè pè pè, kò gbé aago o. Wọ́n ní kábíyèsí ní kán má worry pé àwọn máa send èèyàn kan kó lọ represent ẹ̀. Wọ́n ní bí bàbá wa ṣe send Christiana nìyẹn pé kó lọ represent ẹ̀ níbi event yẹn, torí event yẹn ó ní í ṣe pẹ̀lú modeling. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí àǹtí wa ṣe gbọ́ báyìí wípé Christiana ló lọ represent òun, wọ́n ní bó ṣe wá sínú palace yẹn pẹ̀lú ọmọ ẹ̀ tó wá ń bẹ̀bẹ̀. Ẹ wò ó, ilé olórogún kì í ṣe nǹkan tó dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin sisi wa gbogbo tẹ́ bá tí ì lọ ilé ọkọ tó jẹ́ pé ẹ ṣì ń gbádùn ẹ̀hún life yín, tẹ́ ẹ̀ tí marry, ẹ jọ̀ọ́, ẹ má fẹ́ ọkùnrin tó bá ti níyàwó. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ farabalẹ̀ kẹ́ wá Èèyàn ẹgbẹ́ tiyín tó jẹ́ pé ó máa nífẹ̀ẹ́ yín dénúdénú. Ẹ má ti torí owó fẹ́ ọkùnrin, ẹ má ti torí ipò fẹ́ ọkùnrin. Ẹ fẹ́ ọkùnrin nítorí pé ẹ nífẹ̀ẹ́ ìfẹ́ ara yín, kẹ́ dẹ̀ fi ọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì nítorí pé ìgbéyàwó tẹ bá ti wọnú ẹ̀ kì í ṣe nǹkan tẹ lè sáré jáde. Ẹ wo àwọn sísí wa gbogbo tó ń fẹ́ kábíyèsí. Ṣé àwọn náà mọ̀ pé bó ṣe rí máa rí nì kó tó dé pé wọ́n fẹ́ bàbá wa Erin Ńlá? Ní ìsìn, wọ́n ti ti ẹsẹ̀ bodò, ó le láti jáde bó ń gbóná bó tutù ni. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí àǹtí wa ṣe padà wá sínú ààfin bàbá wa Erin Ńlá nìyẹn o, tó wá ń bẹ bàbá wa Erin Ńlá pẹ̀lú àwọn family pé kí bàbá wa Erin Ńlá dáríjì òun pẹ̀lú omijé lójú. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn, bí mo ṣe ń sọ allegedly ní gbogbo àwọn gist mi bá kábíyèsí gbé inú palace, nǹkan tá a gbọ́ làwa torchlight sí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo yín o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere o. Gbogbo nǹkan tí ẹ bá ń tọrọ lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run máa ṣe fún yín. Ẹ má gbàgbé prize giveaway wa tó ń bọ̀ ní April 15 àti April 10, March 10 láti máa pe gbogbo orúkọ. Ẹ̀yin èèyàn, ẹ follow mi pẹ̀lú àwọn gist nítorí pé mò ń post email address mi síbẹ̀. Kẹ́ send account number yín, gbogbo ẹ̀yin tí a bá ti pe orúkọ yín, torí mo ti test yín, mo ti test yín tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tá a ti mú, gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí pé mo ní "You have been selected by Mashola Gist TV", ẹ send account number yín sí masholagistv@gmail.com. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ gbórúkọ yín, lẹ́yìn oṣù 3 again, a tún máa ṣe mí. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín. Orúkọ mi ni Mashola, kò yí padà. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń ṣe advert lórí ìkànnì yìí. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com tẹ́ bá fẹ́ polówó ọjà àbí ẹ fẹ́ polówó ilé àbí ilẹ̀. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo etí tó ń gbọ́ mi o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ẹ má gbàgbé kẹ́ ẹ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.